Jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ni ẹ fi gbà wá. A sì dúpẹ́ nítorí pé ìfẹ́ yín ń farahàn sí wa lójoojúmọ́. A dúpẹ́ nítorí ọgbọ́n, ìmọ̀ àti òye tí ẹ ti bẹ̀rẹ̀ sí fún wa nípa àkórí ẹ̀kọ́ yìí láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. A gbàdúrà pé wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo dàrúdàpọ̀ tó lè wà nínú ọkàn wa àti gbogbo ìpòrúurú, Olúwa, ẹ bá wa mú kúrò. A gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmọ̀ ìjìnlẹ̀ nínú ọ̀rọ̀ yín, ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín, àti ká lè kí ojú inú wa kí ó lè ṣí, ká lè rí ìfẹ́ yín gẹ́gẹ́ bí ó ṣe rí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí fún oore ọ̀fẹ́ tí a ní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Eléyìí ni yóò jẹ́ ìparí nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe nípa àwọn áńgẹ́lì. Mo ti sọ fún wa wípé ojú tí ó yẹ ká fi máa wo ọ̀ràn áńgẹ́lì, ojú májẹ̀mú tuntun ni. Kì í ṣe ìṣe ọ̀rọ̀ áńgẹ́lì nìkan, gbogbo ohunkóhun tá a bá ti gbàgbọ́ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀ ojú májẹ̀mú tuntun lèèyàn fi máa ń wò. Pàápàá jùlọ ìhùwàsí Ọlọ́run, ojú májẹ̀mú tuntun la gbọ́dọ̀ máa wo ìhùwàsí Ọlọ́run. Tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run á dàbí gbígbà pé ẹni tí ìwà rẹ̀ yí padà ní, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé nínú ẹ̀kọ́ tó kọjá. Nítorí náà ó ṣe pàtàkì kí a ní ìyẹn lọ́kàn. Ẹ jẹ́ ká wo ìwé Kólósè, ìwé Kólósè orí 2, ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí. Ìwé Kólósè orí 2 láti ẹsẹ̀ 16. Ìwé Kólósè orí 2 láti ẹsẹ̀ 16, ó sọ fún wa, ó ní pé nítorí náà, ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni máa ṣe ìdájọ́ yín ní ti jíjẹ tàbí ní ti mímu tàbí ní ti ọjọ́ àsè tàbí oṣù tuntun tàbí ọjọ́ ìsinmi. Nǹkan tó ń sọ yín báyìí, ẹ má jẹ́ ká sì gbọ́. Nǹkan tó sọ ń dé sí báyìí, ọ̀rọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ló sọ dé yín báyìí. Nítorí pé lẹ́yìn ìgbà táwọn èèyàn ti di onígbàgbọ́, táwọn èèyàn ti gbàgbọ́ nínú Kristi, tí wọ́n ti di àtúnbí, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ Júù, wọ́n sì máa ń wá bá wọn láti fà wọ́n padà sínú àwọn nǹkan tó jẹ́ bí àwọn ìṣesí àti àṣà àwọn Júù, tó jẹ́ pé àwọn àṣà tọwọ́dọ́wọ́ tó jẹ́ pé àwọn baba ńlá baba wọn tí wọ́n ti fi lé wọn lọ́wọ́ yẹn, wọ́n sì wá máa ń fà wọ́n síbẹ̀. Àwọn àṣà yẹn sì lélẹ́yìí, inú òfin Mósè ni àwọn àṣà yẹn ti wá. Láti inú òfin Mósè ni àwọn àṣà yẹn ti wá. Nítorí náà, ìgbà tó ń sọ nípa nǹkan jíjẹ, mímu, ọjọ́ àsè, oṣù tuntun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn òfin Mósè ló ń tọ́ka sí. Nítorí pé àwọn ìlànà, ara àwọn ìlànà tó wà nínú òfin Mósè ni àwọn nǹkan mímu, àwọn nǹkan jíjẹ, àwọn ọjọ́ àsè, oṣù tuntun, ọjọ́ ìsinmi. Àwọn òfin Mósè ló ń sọ yẹn. Nítorí náà, nǹkan tó ń sọ ni pé ẹ má sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣe ìdájọ́ yín nípa ti òfin Mósè. Ó wá sọ wípé kí ni òfin Mósè jẹ́ o? Ẹ tá bá wo ẹsẹ̀ 17 ní pé àwọn tí í ṣe òjìji ohun tí ń bọ̀, ṣùgbọ́n Kristi ní ara. Ó ní pé ìyẹn jẹ́ òjìji ohun tó ń bọ̀. Ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kí ó fi àdábọwọ́ ìrẹ̀lẹ̀ àti bíbọ àwọn áńgẹ́lì. Ìyẹn ni pé ara nǹkan tó jẹ́ àwọn ìṣesí wọn lábẹ́ májẹ̀mú láéláé yẹn tí wọ́n máa ń ṣe, yàtọ̀ sí gbogbo àwọn nǹkan tó ti kọ́kọ́ dárúkọ ní ẹsẹ̀ 16 nípa ohun jíjẹ, ohun mímu, ọjọ́ àsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí àwọn ìyẹn, ara àwọn àṣà àtọwọ́dọ́wọ́ wọn, ara àwọn ìṣesí wọn àti ìhùwàsí wọn ni pé wọ́n máa ń bọ àwọn áńgẹ́lì. Wọ́n máa ń bọ àwọn áńgẹ́lì. A sì rí i pé ìgbà tí mo sọ pé wọ́n ń bọ àwọn áńgẹ́lì, kò ń ṣe kí wọ́n bá bóyá wọ́n mọ̀ọ́mọ̀ láti máa bọ àwọn áńgẹ́lì yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn tá a bá gbọ́ ẹ̀kọ́ kìíní nínú ẹ̀kọ́ yìí, inú ẹ̀kọ́ kìíní yẹn mo ṣàlàyé wípé àìmọ̀ ni, torí pé wọn ò mọ̀ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà gbà ló jẹ́ wípé máa ń rò pé Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn áńgẹ́lì ló ń bá wọn sọ̀rọ̀. Nítorí náà wọ́n á bẹ̀rẹ̀ sí bọ ẹni tó ń bá wọn sọ̀rọ̀, wọn ò ní mọ̀ wípé áńgẹ́lì làwọn ń bọ, wọn ò ní mọ̀ pé áńgẹ́lì ni. Ó sì wọ́pọ̀ gidi gan lọ lábẹ́ májẹ̀mú láéláé, pàápàá jùlọ kó tó di ìgbà tí Mósè gan fún wọn ní òfin nínú Exodus ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. Àwọn baba ńlá baba wọn náà wọ́n ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Abrahamu ló náà ṣe bẹ́ẹ̀, Isaki àti Jacobu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó yẹ pé ibì kan báyìí tí wọ́n ti fẹ́ sin Ọlọ́run tàbí báyìí wọ́n ti ní ìfarahàn àwọn áńgẹ́lì kan, wọ́n lè dé gbé òkúta kan síbẹ̀ kí wọ́n sọ wípé kí wọ́n dẹ̀ porúkọ ẹ̀ ní nǹkan kan báyìí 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 báyìí. Àgẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní nǹkan tí ó ṣẹlẹ̀ ní ìwé Genesis orí 22 nígbà tọ́lọ́run pèsè tó pèsè àgùntàn fún Abrahamu. Kí ni nǹkan tí Abrahamu ṣe? Abrahamu ó rúbọ níbẹ̀, ó wá pé ibẹ̀ ní Jehovah Jireh. Torí kí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò, àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì káàkiri gbogbo àgbáyé tí wọ́n máa ń rò Nípa Jehovah Jireh ní kí wọ́n má rò pé orúkọ Ọlọ́run ni, kò ń sọ orúkọ Ọlọ́run. A rí i pé nítorí pé ẹni tó pè ní Jehovah Jireh, Abrahamu ni. Bíbélì sì sọ pé ó porúkọ ibì kan ní Jehovah Jireh ní. Tá bá lọ wo ìwé Genesis orí 22, tá bá ka ẹsẹ̀ 15, ó ní pé áńgẹ́lì Olúwa sì kọ sí Abrahamu láti ọ̀run wá lẹ́rìn kejì, ó sì wí pé èmi tìkálára mi ni mo fi búra lé Olúwa wípé nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí, kí ìwọ kí ó sì tí ìwọ kí ó sì dù mí ní ọmọ rẹ náà kan ṣoṣo, pé ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti bíbí sí èmi ó mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ ni yóò sì ní ẹnubodè àwọn ọ̀tá wọn, àti nínú irú ọmọ rẹ ni a bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí ìwọ ti gba ohùn mi gbọ́. Ábúráhámù sì padà sí àtọ̀ ọ̀dọ̀ àwọn ọ̀dọ́mọkùnrin rẹ̀ lọ, wọ́n sì dìde, wọ́n sì jùmọ̀ lọ sí Bẹ́ṣẹ́bà. Ábúráhámù sì jókòó ní Bẹ́ṣẹ́bà, ó sì ṣe nǹkan lẹ́yìn nǹkan wọ̀nyí. Ibi tí mò ń lọ kọ́ yẹn, èmi ò ní àǹfààní láti rí ibi tí mò ń lọ báyìí, ṣùgbọ́n tí n bá rí, màá tún màá pàkíyèsí wá sí. Nítorí náà, nǹkan tí Ábúráhámù ṣe ní ẹsẹ̀ yẹn ò ní wípé nígbà tọ́lọ́run pèsè àgùntàn dípò Ísákì, nǹkan tí Ábúráhámù ṣe ni pé Ábúráhámù pe ibẹ̀ ní ó pe ibẹ̀ ní Jehovah Jireh, ó pe ibẹ̀ ní Jehovah Jireh. Nǹkan tí Abrahamu ṣe nìyẹn. Nítorí náà, kò ń ṣe pé bóyá ó pe orúkọ Ọlọ́run ní Jehovah Jireh, ó pe orúkọ ibì kan ní Jehovah Jireh, níbi tí Ọlọ́run ti pèsè nǹkan tí yóò lò fún ẹbọ yẹn. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé nínú májẹ̀mú láéláé, oríṣiríṣi àwọn nǹkan báyẹn ni a máa ń rí tó yẹ pé wọ́n máa ń bọ àwọn áńgẹ́lì, wọ́n máa ń bọ̀wọ̀ fún àwọn áńgẹ́lì, nítorí pé òye wọn nípa àwọn ẹni tí àwọn áńgẹ́lì jẹ́ kò tíì tó. Ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun, a lè rí dáadáa. Nítorí náà, nínú májẹ̀mú tuntun ní ipò tí àwọn áńgẹ́lì wà, ibẹ̀ ni ló ti farahàn wá dáadáa. Ibẹ̀ láti mọ ipò tí wọ́n wà. Tá bá wo inú ìwé ìfihàn, orí 22, tá bá ka ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9, ó ní pé èmi Jòhánù ni ẹni tí ó gbọ́ tí ó sì rí nǹkan wọ̀nyí. Nígbà tí mo sì gbọ́ tí mo sì rí, mo wólẹ̀ láti foríbalẹ̀ níwájú ẹsẹ̀ áńgẹ́lì náà tí ó fi nǹkan wọ̀nyí hàn mí. Nígbà náà ni ó wí fún mi pé, wò ó, má ṣe bẹ́ẹ̀, ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ ni èmi àti ti àwọn arákùnrin rẹ wòlíì àti ti àwọn tí ń pa ọ̀rọ̀ inú ìwé yìí mọ́. Foríbalẹ̀ fún Ọlọ́run. Ǹjẹ́ rí báyìí? Ó ní pé ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ lèmi. Ó ní pé kó má foríbalẹ̀ fún. Nítorí náà, ibi báyìí láti mọ̀ wípé kò tọ́ láti máa foríbalẹ̀ fáwọn áńgẹ́lì, kò tọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní báyìí nìyẹn. Jòhánù náà ó fẹ́ foríbalẹ̀ fún, ṣùgbọ́n kò tọ́ láti ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ní áńgẹ́lì yẹn fi dá lóhùn wípé, ah, rárá rárá, má ṣe bẹ́ẹ̀. Ó ní pé ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ, ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ ni èmi, torí pé áńgẹ́lì ló fi gbogbo nǹkan tí Jòhánù rí yẹn, áńgẹ́lì ló fi hàn. Ó wá fẹ́ bí àpéyàn máa fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nígbà tí wọ́n bá Yorùbá ṣe máa ń dọ̀bálẹ̀ fún èèyàn láti dúpẹ́ lọ́wọ́ èèyàn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Jòhánù fẹ́ sọ pé no, má ṣe bẹ́ẹ̀ rárá àti rárá, má ṣe bẹ́ẹ̀. Ó ní pé nítorí pé ìránṣẹ́ rẹ ẹlẹgbẹ́ rẹ lèmi jẹ́. Nítorí náà, a rí i pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nǹkan tó yẹ ká kọ́kọ́ máa bi wa, nǹkan tó yẹ ká kọ́kọ́ máa bi wa léèrè tàbí ká máa ṣàkíyèsí òun ni wípé láti sọ fún ara wa wípé nǹkan kí ohunkóhun tá a bá ti rí kí Jésù Kristi ó ṣe páàní ṣe, tàbí ohunkóhun tá a bá ti rí kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe pé a ò ní ṣe. Ìkan nínú wọn òun ni kíyàn máa bọ áńgẹ́lì. Kò, Jésù Kristi ò ṣe bẹ́ẹ̀. Kò sí ìgbà kankan rárá tí Jésù Kristi tó forí balẹ̀ fún áńgẹ́lì kankan. Kò sí ìgbà kankan rárá tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tàbí àwọn àpọ́stólì rẹ̀, àwọn tí Bíbélì pè ní ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tó pè ní ìpìlẹ̀ ìjọ, kò sí ìgbà kankan tán forí balẹ̀ fún áńgẹ́lì kankan. Nítorí náà, kò tọ́ fún Kìrìsìtẹ́nì láti forí balẹ̀ fún áńgẹ́lì. Kò tiẹ̀ tọ́ fún Kìrìsìtẹ́nì láti máa gbàdúrà sí àwọn áńgẹ́lì, nítorí pé kò sí ìgbà kankan tó yẹ pé Bíbélì sọ pé ká máa ṣe bẹ́ẹ̀. Kò sí ìgbà kankan tó jẹ́ wípé Bíbélì sọ pé káwọn áńgẹ́lì ràn wá lọ́wọ́ láti gbàdúrà. Kò sí ìjà láàrin ènìyàn àtọlọ́run, nítorí pé Kristi ni abánilàjà. Kristi ti bá wa làjà. Kò sí ohun kan tó ń jẹ́ ohun ìyapamọ́ láàrin àwa àtọlọ́run. Jésù sọ, ó sọ fún wa, ó ní pé ẹ béèrè ohunkóhun, ó ní ohunkóhun tí ẹ̀yin bá béèrè ní orúkọ mi pé èmi ó ṣe. Kò sọ wípé ohunkóhun tí ẹ̀yin bá sọ fún áńgẹ́lì kìnìkan kìnìkan láti bá yín béèrè, kò sọ bẹ́ẹ̀.
Kò sọ pé ká gbàdúrà lórúkọ ẹnì kankan, kò sọ pé ká gbàdúrà lórúkọ ènìyàn mímọ́ kankan. Lóòótọ́ lóòótọ́, ìgbà míì wà tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run ń lò fún wa, tó yẹ kí bóyá a rí mọ rírì agbára Ọlọ́run nípa iṣẹ́ ìránṣẹ́ wọn, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé ká máa gbàdúrà ní orúkọ wọn tàbí ká máa forúkọ wọn sínú àdúrà láti gbàdúrà sí Ọlọ́run, wípé bí ìgbà pa àbá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ni. Torí pé nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n ń tiraka láti lé ẹ̀mí èṣù jáde tí wọ́n sì ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ní ìwé ìṣe àwọn àpòstélì nìyẹn. Wọ́n sọ wípé a pàṣẹ fún ọ ní orúkọ Jésù tí Paul ń wàásù. A rí torí pé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Jésù yẹn, wọ́n wá ń tọ́ka sí wípé Jésù tí Paul ń wàásù, a pàṣẹ fún ọ lórúkọ ẹ̀ pé kó jáde. Kí ni ẹ̀mí èṣù sọ fún ọ? Ó ní pé Jésù rìn mí mọ̀, ó ní pé Paul rìn mí mọ̀, ó ní pé ṣùgbọ́n ta lẹ́yìn? Ìyẹn ni pé òun ò lórúkọ wájú Ọlọ́run. Èṣù gan ò mọ̀ wọ́n nítorí pé wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ìtumọ̀ kéèyàn di Kìrìsìtẹ́nì, kéèyàn ti di àtúnbí, ó ní pé èèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Níwọ̀n ìgbà tá a ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run yẹn, kò ní a nílò láti máa pe orúkọ ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn pé orúkọ Ọlọ́run, Ọlọ́run bàbá kìnìkan kìnìkan, Ọlọ́run bàbá lágbájá, Ọlọ́run bàbá tàmẹ̀dò, Ọlọ́run dádì in the Lord, Ọlọ́run kìnì. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò ń ṣe ìhùwàsí Kìrìsìtẹ́nì nìyẹn. Ìhùwàsí Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ mọ̀ wípé òun ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Kristi òun ló mú ìyapa kúrò láàrin àwa àtọlọ́run. Nítorí náà Ọlọ́run ṣetán láti gbàdúrà wa. Kò sí májẹ̀mú kan tó le ju èyí tí a ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé májẹ̀mú tọ́lọ́run bá àwọn bàbá tó dá ìjọ yìí sílẹ̀, májẹ̀mú tọ́lọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù. Nítorí pé májẹ̀mú tó ṣe pàtàkì jù òun ni èyí tá a fẹ̀jẹ̀ Jésù Kristi ṣe o. Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ mọ̀ yẹn. Nítorí náà kì í ṣe dídùnnú Ọlọ́run tàbí ohun tí Ọlọ́run lọ́wọ́ sí wípé bóyá ká máa gbàdúrà sí àwọn áńgẹ́lì tàbí ká máa bọ̀wọ̀ fún wọn tàbí ká máa bọlá fún wọn. Ìpinnu Ọlọ́run òun ni fún wọn láti pè wọ́n rán níṣẹ́. Ìpinnu Ọlọ́run nìyẹn. Ìyẹn la sì kà nínú ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 14 yẹn tó sọ fún wa wípé ṣe bí ìránṣẹ́ sáà ni wọ́n jẹ́ fún àwọn tí yóò jẹ́ ajogún ìgbàlà. Nítorí pé àwa ni ajogún ìgbàlà. Nítorí náà ìránṣẹ́ ni wọ́n jẹ́ fún wa. A lè pè wọ́n ránṣẹ́ gẹ́gẹ́ bí àṣẹ tí Kristi ti ṣe fún wa. Àṣẹ tí Kristi ṣe fún wa, a lè pè wọ́n ránṣẹ́. Nítorí náà ìyẹn gbọ́dọ̀ yé wa. Ó ní nígbà náà ni ó wí fún mi pé wò ó, má ṣe bẹ́ẹ̀, ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ lè èmi ṣe, àti ti àwọn arákùnrin rẹ wòlíì, àti ti àwọn tí ń pa ọ̀rọ̀ inú ìwé yìí mọ́. Forí balẹ̀ fún Ọlọ́run. Forí balẹ̀ fún Ọlọ́run. Kò sọ wípé forí balẹ̀ fún áńgẹ́lì. Nítorí náà a gbọ́dọ̀ jẹ́ kí ìyẹn àkí eléyìí kí ó yé wa. Ní báyìí mo fẹ́ sọ fún wa àwọn ohun pàtàkì tó yẹ ká mọ̀ nípa àwọn áńgẹ́lì. Àwọn ohun pàtàkì kan wà tó yẹ ká mọ̀ nípa àwọn áńgẹ́lì. Èkíní ó ní wípé wọ́n lágbára, ṣùgbọ́n kò ní gbogbo agbára. Wọ́n lágbára lóòótọ́, ṣùgbọ́n kò ń ṣe gbogbo agbára ni wọ́n ní. Ìyẹn ni wípé a ò lè fi agbára wọn wé agbára Ọlọ́run. Agbára tá a bá fún wọn nígbà tí wọ́n bá nílò láti ṣiṣẹ́, òun náà ni wọ́n ní. Ẹ jẹ́ ká wo ìwé Dáníẹ́lì. Ẹ jẹ́ ká wo ìwé Dáníẹ́lì, ìwé wòlíì Dáníẹ́lì, orí 10, àtàbáwo ẹsẹ̀ 11, láti ẹsẹ̀ 11. Ó ní ó sì wí fún mi pé, Dáníẹ́lì, ìwọ ọkùnrin olùfẹ́ gidigidi, kí òye ọ̀rọ̀ tí mo ń sọ fún ọ kí ó yé ọ, kí o sì dúró ní ipò rẹ, nítorí pé ìwọ lè rán mi sí ní ìsinsìnyí. Nígbà tí ó ń sọ̀rọ̀ báyìí fún mi, mo dìde dúró ní ìwárìrì. Nígbà náà ni ó wí fún mi pé, má bẹ̀rù, Dáníẹ́lì, láti ọjọ́ kìíní tí ìwọ ti fi àyà rẹ sí láti mòye, tí ìwọ ń pọ́n ara rẹ lójú níwájú Ọlọ́run rẹ, a gbọ́ ọ̀rọ̀ rẹ, èmi sì wá nítorí ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n balógun ìjọba Páṣíà, ṣé balógun ìjọba Páṣíà tó ń sọ yẹn kò ń sí ènìyàn tó wà nípa ti ara o, ó kàn fi ẹni yẹn wé ẹni tó jẹ́ olórí ìjọba Páṣíà ní ayé ìgbà yẹn ni. Ṣùgbọ́n ẹ̀mí ni nǹkan tó ní ẹni tí ó ń tọ́ka sí ní báyìí gẹ́gẹ́ bí balógun ìjọba Páṣíà. Èṣù ni, ẹ̀mí èṣù ni, àwọn ẹ̀mí èṣù ojú òfurufú ni. Ó ní ṣùgbọ́n balógun ìjọba Páṣíà ní dè mí ní ọ̀nà lé ọjọ́ 21. Ṣùgbọ́n wò ó, Míkáẹ́lì, Ọ̀kan nínú àwọn olórí balógun wá láti ràn mí lọ́wọ́, èmi sì di ipò mi mú lọ́dọ̀ àwọn ọba Páṣíà. A rí báyẹn wípé bí ìgbà wípé áńgẹ́lì yẹn gbé ìránṣẹ́ àdúrà wá, ṣùgbọ́n àwa dá lọ́nà, àwọn ẹ̀mí bí i pé ẹ̀mí mìíràn dá lọ́nà. Ó wá sọ wípé áńgẹ́lì mìíràn wá láti wá ràn òun lọ́wọ́. Ìyẹn ló tọ́ka sí wípé lóòótọ́ wọn lágbára, ṣùgbọ́n wọn ò ní gbogbo agbára, àti wípé àjùlọ wà láàárín wọn náà. A rí i pé áńgẹ́lì mìíràn ló wá láti wá ràn lọ́wọ́. Áńgẹ́lì tá à ń pè ní Michael, ó ní ó wá láti wá ràn lọ́wọ́. Ìyẹn ni pé láàárín àwọn áńgẹ́lì yẹn, àjùlọ wà láàárín wọn nípa ti agbára tí wọ́n ní. Nítorí náà wọ́n lágbára, ṣùgbọ́n wọn ò ní gbogbo agbára. Ẹ jẹ́ ká wo inú ìwé àwọn ọba kejì, àwọn ọba kejì, àwọn ọba kejì orí 6 ẹsẹ̀ 16, ìyẹn ní ẹsẹ̀ 16, orí 6 ẹsẹ̀ 16. Ó ní ó sì dáhùn wípé má bẹ̀rù, nítorí àwọn tí ó wà pẹ̀lú wa ju àwọn tí ó wà pẹ̀lú wọn lọ. Ẹ̀rí báyẹn, ó ní pé àwọn tí ó wà pẹ̀lú wa wọ́n pọ̀ ju àwọn tí ó wà pẹ̀lú wọn lọ. Ìyẹn ni wòlíì Èlíṣà nìyẹn. Ìyẹn ni pé àwọn tí ó wà pẹ̀lú wọn, wọ́n lágbára nìyẹn, torí agbára táwọn tó wà pẹ̀lú wọn, àwọn áńgẹ́lì ló ń sọ, àwọn áńgẹ́lì tó wà pẹ̀lú wọn, torí agbára tí wọ́n ní ìní wòlíì Èlíṣà fi lè gbẹ ló fi lè ní ìgbẹ́kẹ̀lé wípé kí kó má bẹ̀rù, ló fi lè ní ìgboyà wípé má bẹ̀rù, nítorí pé ó gbẹ́kẹ̀lé agbára tí àwọn áńgẹ́lì yẹn ní. Ìyẹn ni láti sọ fún wa wípé lóòótọ́ lóòótọ́ àwọn áńgẹ́lì wọ́n ní agbára. Ìyẹn ni pé wọ́n tún máa ń dúró, mo fẹ́ sọ fún wa pé wọ́n máa ń dúró de àṣẹ ni ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Sẹ́yìn kí mo sọ fún wa wípé a ti ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ti ní agbára láti pàṣẹ fún àwọn áńgẹ́lì. Ọlọ́run ti fún wa ní agbára láti pàṣẹ fún wọn. Nítorí náà kò ń ṣe pé àwọn áńgẹ́lì yédè máa ṣiṣẹ́ fún wa, a ń láti pàṣẹ fún wọn ni. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan tí à ń kojú lójoojúmọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, bóyá nínú ètò ìlera ni o, bóyá ní ètò ìṣúná ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a lè pàṣẹ nǹkan táwọn áńgẹ́lì ó lọ ṣe fún wa fún wọn, nítorí wípé a ti fún wa ní àṣẹ yẹn. Àwọn nǹkan tí mo tún fẹ́ ká mọ̀, nítorí náà mo ti dáhùn nǹkan, mo ti sọ nǹkan mẹ́ta tó yẹ ká mọ̀ nípa àwọn áńgẹ́lì báyìí. Ìkíní òní wípé wọ́n lágbára, ṣùgbọ́n wọn ò ní gbogbo agbára. Mo sì tọ́ka sí ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 11 sí 13, ìyẹn ní fún àwọn àtàbá ń kọ́lẹ̀. Ìyẹn mo tún tọ́ka sí àwọn ìwé àwọn ọba kejì orí 6 ẹsẹ̀ 16. Mo tún wá sọ fún wa wípé wọ́n máa ń dúró de àṣẹ ni, àti pé mo sọ fún wa wípé àjùlọ wà láàárín wọn. Ẹ jẹ́ fún ìyẹn, ẹ jẹ́ ká wo ìwé Júdà. Ẹ jẹ́ á wo ìwé Júdà. Ìwé Júdà orí kan péré ló ní, nítorí náà á ka ẹsẹ̀ 9. Ó ní pé ṣùgbọ́n Máíkẹ́lì, Máíkẹ́lì yẹn náà ló tún dárúkọ ń bí báyìí, olórí àwọn áńgẹ́lì, nígbà tí ó ń bá èṣù jà, tí ó sì ń jìjàkadì nítorí òkú Mósè, kò sì gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ òdì sí i, ṣùgbọ́n ó wí pé Olúwa ni yóò bá ọ wí. A ó rí i pé níbẹ̀ yẹn a rí i wípé àjùlọ wà láàárín àwọn áńgẹ́lì yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi pé Michael ní olórí àwọn áńgẹ́lì. Kò ń ṣe gbogbo àwọn áńgẹ́lì ló wà ní ipò kan náà, kò ń ṣe gbogbo wọn pátápátá, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé wọ́n jẹ́ olórí láàárín wọn. A sì rí i pé pàápàá jùlọ nínú Bíbélì, àwọn olórí yẹn gan ní Bíbélì dárúkọ, ìyẹn ni Michael àti Gabriel. Àwọn áńgẹ́lì méjì péré tá a dárúkọ nínú Bíbélì nìyẹn. Mo máa ń sọ fún wa pé orúkọ tó bá ti yàtọ̀ sórúkọ méjì yẹn, ẹ má jẹ́ ká tiẹ̀ súnmọ́ rárá, ẹ má tiẹ̀ jẹ́ ká bá wọn dá orúkọ yẹn, nítorí pé kò ní bá Bíbélì mu. Nínú Bíbélì ó nídìí tí Bíbélì fi Bíbélì sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn áńgẹ́lì, ṣùgbọ́n Bíbélì ò dárúkọ wọn. Ó kúkú nídìí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ò ní wípé ká lè mọ̀ wípé orúkọ kan tó ṣe pàtàkì náà ni orúkọ Kristi. Orúkọ Kristi ló ṣe pàtàkì, kò ń ṣe orúkọ áńgẹ́lì kankan, pàápàá jùlọ àwọn áńgẹ́lì tí ó bá tiẹ̀ tún wá sínú Bíbélì, nítorí pé nínú Bíbélì áńgẹ́lì méjì péré ò ní àdárúkọ wọn. Ohun tí àwọn áńgẹ́lì tán bá sọ, ìgbà mìíràn wà tó yẹ pé ó lè má jẹ́ gbogbo òtítọ́. Ìyẹn ni nítorí pé àwọn náà òye wọn ó mọ níwọ̀n, òye wọn mọ níwọ̀n. Nígbà míì ó lè má jẹ́ gbogbo òtítọ́. Mi ò sọ pé wọ́n máa parọ́, ṣùgbọ́n wọ́n lè má ní òye láti lè ṣàlàyé nǹkan yẹn bó sì yẹ kí nǹkan yẹn rí. Wọ́n lè má lè ṣàlàyé ẹ̀, wọ́n kàn sọ bẹ́ẹ̀ ni. A rí oríṣiríṣi àpẹẹrẹ bẹ́ẹ̀. A rí wọn tí wọ́n ṣiṣẹ́ nínú iṣẹ́ nínú ìtàn Sakaraya. A rí àpẹẹrẹ yẹn. Ó kàn wá, ó sọ pé ìgbà tí yẹn sì béèrè ìbéèrè ẹ pé irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Ó rẹ̀ pé látòyìn lọ, o sì ní lè sọ̀rọ̀ títí a ó fi bí ọmọ yẹn. Kò ń ṣe kí bọ́yọ́ Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ìgbà míì wà tó pé àwọn áńgẹ́lì wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń hu irú ìwà bẹ́ẹ̀ nígbà míì, nítorí pé wọ́n ní agbára. Mo sọ pé kò ń ṣe gbogbo agbára ni wọ́n ní, ṣùgbọ́n wọ́n ní agbára. Tó bá tí wọ́n bá sì ṣàlàyé nǹkan, wọn ò ní lè ṣàlàyé lọ títí, nítorí wípé àwọn náà ò ní òye lọ títí. Sẹ́yìn kí ibi tí mo kà nínú ìwé Ìfihàn, ó sọ wípé kí Jòhánù kó má ṣe tẹríba, nítorí pé ẹlẹgbẹ́ ìránṣẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ ni wọ́n jẹ́. Eléyìí ló ń sọ fún wa wípé kò ń ṣe pé òye wọn ju tiwa lọ. Bíbélì náà sọ fún wa nínú ìwé Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 12, ó sọ wípé àwọn áńgẹ́lì àwọn náà ń dúró bí wàá àwọn náà ń garùn ni láti wò ó pé kí ni kí wàá nípa bambari gbogbo nǹkan tọ́lọ́run ń ṣe nínú iṣẹ́ ìràpadà yìí. Àwọn náà ò ní òye yẹn. Bíbélì sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kìíní orí 5, ó ní pé àwa ni a ó ṣe ìdájọ́ àwọn áńgẹ́lì. Nítorí náà ẹ má jẹ́ ká fi àwọn áńgẹ́lì sí ipò tó yẹ pé Ọlọ́run ò fún wọn sí. Torí pé ìgbà ìgbọ́njẹ́ máa sọ̀rọ̀ báyìí, ó ní wípé ó yẹ kí a mọ nǹkan tí Bíbélì sọ nípa àwọn áńgẹ́lì, débi wípé bá ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń gbé wọn gàgàgàgàgàgà tó jẹ́ wípé aṣá máa fẹ́ rí wọn sá. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé tó máa gbàdúrà àgbàwẹ̀ báyìí, tó máa lọ sórí òkè láti lọ gbàdúrà àgbàwẹ̀, nǹkan tó sáfẹ́ rí ni pé wọ́n fẹ́ rí áńgẹ́lì. A gbọ́dọ̀ máa ṣàfẹ́rí láti fẹ́ rí àwọn áńgẹ́lì. A gbọ́dọ̀ ṣàfẹ́rí láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tá bá lọ wo ẹ̀kọ́ tí mo ti sẹ́yìn nípa bí Ọlọ́run ṣe ń bá wa sọ̀rọ̀, áńgẹ́lì kò sí lára bí Ọlọ́run ṣe ń bá Kìrìsìtẹ́nì, bó ṣe ń bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run lè rán áńgẹ́lì sí Kìrìsìtẹ́nì láti fìdí nǹkan tí òun ti sọ fún tẹ́lẹ̀ láti fi múlẹ̀, ṣùgbọ́n kò ń ṣe ọ̀nà àkọ́kọ́ tọ́lọ́run ń gbà láti bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ nìyẹn. Bíbélì sọ pé iye àwọn tí a bá ń darí látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́, àwọn ni ọmọ Ọlọ́run. Nítorí náà ìdarí Ẹ̀mí Mímọ́ ó ní ọ̀nà àkọ́kọ́ tí Ọlọ́run fi ń bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀, tọ́lọ́run fi ń bá Kìrìsìtẹ́nì sọ̀rọ̀. Àti pé ọ̀rọ̀ Ọlọ́run tá a gbé lọ́wọ́, ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kọ sílẹ̀ tó wà nínú Bíbélì wa yẹn, ó ló tún ṣe pàtàkì jù tá a bá ń sọ nípa bọ́lọ́run ṣe ń bá yẹn sọ̀rọ̀. Nítorí náà a gbọ́dọ̀ ka ọ̀rọ̀ yẹn. Ìgbà yẹn ni a ó bọ́ lábẹ́ ìgbèkùn ẹlẹ́sìn, torí pé ìgbèkùn ẹlẹ́sìn wà tó kàn jẹ́ wípé èèyàn ó kàn máa sìn lábẹ́ ìgbèkùn ni, ṣùgbọ́n kò ní sìn lábẹ́ òmìnira tí Kristi ti fi wá sí. Kéèyàn máa sìn lábẹ́ òmìnira, torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé báyà kéèyàn sìn lábẹ́ òmìnira ó túmọ̀ sí kí báyà kéèyàn máa dẹ́ṣẹ̀, kó máa sọ pé Ọlọ́run ti dáríjì wá, kéèyàn máa dẹ́ṣẹ̀. Kó ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn rárá àti rárá. Kò sí ẹni tí ò mọ̀ wípé ìyẹn jẹ́ ìwà àìtọ́. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé lábẹ́ òmìnira ni pé ká má wà lábẹ́ ìgbèkùn wípé ẹnìkan báyìí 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 ti rí áńgẹ́lì, ẹnìkan báyìí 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 ti ríran sí ọ, ike báyìí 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 ni kò ṣe. Níwọ̀n ìgbà tó jẹ́ pé a jẹ́ ọmọ Ọlọ́run, èmi tiẹ̀ máa ń wò pé tẹ́lẹ̀ bá ń sọ wípé ẹ bá ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ẹ bá ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, mọ́ pé lóòótọ́ ó yẹ ká gbàdúrà fún yín, ṣùgbọ́n ẹ tiẹ̀ wá náà, ṣé ìjà wà láàrin ẹ̀yin àtọlọ́run ni? Sẹ́yìn ò lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ni? Lóòótọ́ mo ń gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójoojúmọ́, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ò ní pé ká lè mọ̀ wípé Ọlọ́run ti fún wa ní agbára, Ọlọ́run ti fún wa ní ẹ̀mí, Ọlọ́run sì ti fún wa ní ààyè láti wá sọ́dọ̀ òun, láti gbàdúrà fún òun láìsí alárinà kankan láàrin àwa méjèèjì. Bóyá alárinà yẹn jẹ́ ènìyàn ni o, tàbí bóyá áńgẹ́lì ni o, tàbí ẹ̀mí mìíràn o, láìsí alárinà kankan láàrin wa, Ọlọ́run fún wa ní òmìnira láti súnmọ́. Ọlọ́run fún wa ní àṣẹ láti lè dúró tiri àti láti lè jẹ́ ẹni tó fẹsẹ̀ rinlẹ̀ nínú ìfẹ́ rẹ̀, kí a lè ṣe ìfẹ́ rẹ̀. Ìdí ẹ̀ tó fi fún wa ní àṣẹ yẹn nìyẹn. Nítorí náà, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ohun tó yẹ wá òun náà ni kí a máa pàṣẹ tí Ọlọ́run ti fi fún wa, ká pàṣẹ fún àwọn áńgẹ́lì, ká rán wọn wípé kí áńgẹ́lì Ọlọ́run tí Ọlọ́run ti fún wa kó lọ ṣe nǹkan báyìí, kó lọ tún nǹkan báyìí ṣe nínú ayé wa, pé kó lọ nǹkan báyìí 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 Tó sì dàrúdàpọ̀ pé a pàṣẹ lórúkọ Jésù, kò ní sápá ń gbàdúrà fún sí o. Ṣe pé kíyàn pàṣẹ ó yàtọ̀ sí kíyàn gbàdúrà. Ọlọ́run lèèyàn ń gbàdúrà fún sí jàre, Ọlọ́run lèèyàn ń gbàdúrà sí, èèyàn ń gbàdúrà sí áńgẹ́lì, ṣùgbọ́n èèyàn lè pàṣẹ fún áńgẹ́lì, nítorí pé gbogbo ẹ̀mí yòókù a máa ń pàṣẹ fún wọn ni. Torí kò ń sáwọn áńgẹ́lì náà nìkan lẹ̀mí, a máa ń pàṣẹ fún àwọn áńgẹ́lì kí wọ́n lọ ṣe jẹ́ iṣẹ́ fún wa. A sì máa ń pàṣẹ fún àwọn ẹ̀mí èṣù tó ń jẹ́ áńgẹ́lì òkùnkùn láti jáde, láti lé wọn jáde. Nítorí náà àṣẹ ni méjèèjì. Nítorí náà tá a bá ìbálò wa, ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn áńgẹ́lì, ó ní í ṣe pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ti fi fún wa ni. Kò ní í ṣe pẹ̀lú kí bóyá ká máa sìn wọ́n. Torí pé tẹ bá dé oríṣiríṣi àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọ lénìí, nítorí pé àìní òye tí ó péye nípa Bíbélì á jẹ́ kí wọ́n gbé àwòrán àwọn áńgẹ́lì. Ẹlòmíì á gbé àwòrán yẹn sórí tábìlì, ẹlòmíì á gbé àwòrán yẹn sí ara ògiri. Bí wọ́n ṣe ń forí balẹ̀ fún wọn gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n máa tẹ́wọ́ àdúrà sí wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, nítorí pé Kìrìsìtẹ́nì ni wá. Bẹ́ẹ̀ sọ, ó ní pé ohunkóhun tí ẹ̀yin bá béèrè ní orúkọ mi, ó ní pé èmi ò fi fún yín. Àti ní ẹ̀tọ́ àti ní àṣẹ láti lo orúkọ Kristi, láti wá síwájú Ọlọ́run pẹ̀lú ìgboyà. A rí i pé nígbà tí Bíbélì sọ fún Bíbélì sọ pé ká kàn wá síwájú Ọlọ́run, ó ní ká wá pẹ̀lú ìgboyà. Kí ni nǹkan tó fún wa ní ìgboyà yẹn? Nítorí pé a mọ̀ pé Ọlọ́run ti tẹ́wọ́ gbà wá nítorí iṣẹ́ tí Jésù Kristi ṣe, nítorí iṣẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, iṣẹ́ tó ṣe nípa ẹ̀jẹ̀ rẹ̀, iṣẹ́ àṣeparí tó ṣe nípa ẹ̀jẹ̀ rẹ̀. Nípa èyí la fi ní ọ̀nà, la fi ní ẹ̀tọ́, òun ló sì fún wa ní ìgboyà láti wá sọ́dọ̀ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.